My growing up wasn't easy. This was my means of living back then. I was a tricycle rider back in Agege. I rode Okada. I'm a regular customer in Simba in Acme Road. I'm a very good customer back then. She trust me, man. Because if all those of my people, I don't go and buy fake. I go Simba, go buy original brake pad. And when they save my life well, well. These people, they can't carry that Okada come boom, boom that time. Kai, but Yanu Mashele all the way. Omo, Simba, I pay, I buy bike, oh. I collect an installment, but thanks for, because if say the Okada they give me problem here, now the money where they use, where they see from passenger, now go they use the repair Okada now. But thanks for giving us the best, man. God bless you guys. I appreciate you. Saved my life, oh, to be sincere. God bless you guys. I appreciate you, man. Yeah, that's it. Omo, to the dancers, Omo, you can see I do dance like you. Kafi, what's up? That dancing, yeah. Thumbs up to the judges, man. God bless you. Now, DJ, let's start from somewhere. Senator, God bless you.
I dey kill mosquito. Ọmọ bàbá, ó pààyàn, ó pàgùn very well. Àmọ́ ìdání kọ́nà well well. Ayin ayin, even if you are ọmọ lẹ́pa, yóò yóò. Ọ̀rọ̀ àwọn sọmọ rí, ayin, ọmọ yan rí. Ọ̀rọ̀ àwọn sọmọ rí, lọ́dẹ̀ tó dá sí ọmọ yan rí. Ọ̀rọ̀ àwọn sọmọ rí, ayin, ọmọ yan rí. Ọ̀rọ̀ àwọn sọmọ rí, lọ́dẹ̀ tó mi sí ọmọ yan rí. Lagos to Calabar, ayin, àǹtí Laraba. She say make we do ojuju Calabar. Ayin, she come comot my wrapper. Ayin, ayin, I come pakurumo. She say she want to know. Ayin, mo wá pakurumo. She come dey pariwo pariwo pariwo. Ayin, abasi bomb. Ayin, odeke bomb. Ayin, small doctor bomb. Anything. Yóò.
See me, I'm not lazy.
Yóò. My name, my name, my name. My name is Amada Bamba. Ó ti dé, ó yá bá mi mú jòní. Lásán lásán rere do, sọ́sọ́sọ́ dòre mi. Akéwì jẹ́ ọ̀gá ńlá ayé. Tí bá gbọ́ pé, tí bá gbọ́ pé, ó máa o, ó máa o. Wọ́n ìṣàlẹ̀ sí máa o. Gbogbo wọ́n ìṣàlẹ̀ sí máa. Yóò, I will never forget you. Àbí kí n rán ẹ létí yẹn sá. HIV fọdà fọdà ìbòbò yíyó fọdà ìbòbò àti ẹ̀mọ́rì fọdà ìbòbò. Yóò tani mọ̀ kó wá sàn. Tún ti fọ́ lóde tó jábọ́bọ́ ọmọ ìyá tíjà ó ní small doctor akéwì jẹ́ ọ̀gá ńlá ajá one. Yóò yóò ajá two. Ajá three má lọ bàjá mi jẹ. Ọmọ bẹ́ta ajá four ajá mi ní. Ọpẹ́ o ajá mi ti gbéra o. Ajá sáré òun jóná. Kí ló dé táwọn olóṣó pọkùnrin ní roscoro? Ajá sáré òun jóná. Kí ló dé táwọn olóṣó pọkùnrin?
Correct,
Yóbò yóbò lọ́jọ́ ọjọ́ kan mo lọ sóde òde kíni òde orin mo bá rí lákè kan ló bá gbá mi létí lẹ́sẹ̀kẹsẹ̀ mo dá padà torí títì lájọ wà. Ọlọ́pàá bá mú wa abádélé ẹjọ́ ọba ní káròjọ́ èmi rò tèmi òun rò tiẹ̀ àtẹnijáde àtẹnijẹ̀bi ọba ní ká sanwó èmi san tèmi torí mo máa jà fọ̀ kò rí tiẹ̀ sọ ọmọ àṣẹ ó lọ máa jà wọ́n. Call me small doctor akéwì jẹ́ ọ̀gá ńlá ayin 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 ọmọ kan sọ ó wá gbéra yóbò.
If you no get money, omo, hola, hola, correct, hola. Kill that beat. You be olodo. Me, we are collect, we are gonna dance. It is say, oga, na final go dey automatic final. Abeg, kill that beat for me. Let's go now.
If you no get money, engineer, work on this sound, please. We are HAPPY. We are HAPPY. We know we are. We are sure we are. We are HAPPY. Ọmọ bẹ̀ta nine Naija sẹ́ni kòńgó ọ̀rẹ́jìlì DJ kò dẹ̀ lọ́yọ̀ tù lọ́wọ́. Ọmọ ìyá tíjà wọ́n ti dá
Láti lọ sórí.
Lóko lóko gbẹ́ngbẹ́ ìgbẹ́ ìgbẹ́. Ọmọ bẹ̀ta gbẹ́ngbẹ́ ìgbẹ́ ìgbẹ́. Ọmọ bẹ̀ta gbẹ́ngbẹ́ ìgbẹ́ ìgbẹ́.
Ijó tí mo jó lánàá tó ń pariwo.
Èyí kọ́
Ọ̀la ń pa ọ̀túnla ẹ̀wẹ̀. Àwa la nílùú àtòrí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíjà.
Àwọn gẹ̀ẹ́sì wọlé, wọ́n ti gbé wọ́tá bọ́ọ̀tù wọn dé. Bóyá yé máa sùn. Ọmọ bẹ̀ta yé máa sùn. Ọmọ yèmí gbẹ́ngbẹ́ ìgbẹ́ ìgbẹ́. Lóko gbẹ́ngbẹ́ ìgbẹ́ ìgbẹ́. My bẹ̀rẹ̀ o. Orí mi náà bẹ̀rẹ̀ o. I don't want to concentrate my money for Jakujaku. Lójoojúmọ́, jẹ́ kí fresh máa wọlé. Ọ̀rẹ́ kan fújì, bàbí òòṣà ìdè dáadáa. Sọ́kẹ̀ ìramájágò, túnde wáyà, túnde mọ̀. Nine Naija, Sẹ́nígà Kòǹgò, ọ̀rẹ́jì Limpopo Zambia. Ọmọ bẹ̀tà yóò máa sùn. Ọmọ bẹ̀tà yóò máa sùn. Yóò gbẹ́ngbẹ́ ìgbẹ́ ìgbẹ́. Gbẹ́ngbẹ́ ìgbẹ́ ìgbẹ́ yẹ́. Ó dẹ̀. Apẹ́pẹ́tù. You can call me small doctor. Ọmọ ìyá tíjà. We see this year, we go see next year. We play this year, we go play next year now. We dey party this year, yeah. We go party next year. Kò sí kú lójú wa o. Àtíkè lakùn. Ṣòkòtò péńpé ìṣe níkà. Omi gàrí ìṣe wọ́tà. Ẹja dídín ìṣe fish. Ọmọ bẹ̀tà dey smile for me eye.
Ọmọ yẹn ló bá gángì.
Everybody dey para, dem dey para, paramita. It was very small before, lọ́wọ́ ló ti jẹ́ mítà. Ayin, ìfẹ̀tọ̀ gbẹ̀ngbẹ̀, tó bá pẹ̀ kó pẹ́ńbẹ̀, alọ́pàá jẹnẹrétọ̀ ṣáì. Ayin, ẹ fi ilẹ̀ o, iná ló ń lò ó.
Ó wọlé nìyẹn o.
We see this year now, we go see next year. We play this year now, we go play next year. We dey play this year, ọmọ bẹ̀tà, we go play next year. Kò sí kú lójú wa o.
Àtíkè lakùn.
Kérésìmesì ọdún dé, ọdún olówó. Kérésìmesì ọdún dé, ọdún ọlọ́lá. Ìfìlẹ̀ bí owó báwa ló ń sọ sálárì.
Your body go heavy. Wọlé nìyẹn o.
Ọmọ bẹ̀rẹ̀ gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀. Ọmọ ológo gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀. Ọmọ bẹ̀tà is present. Simply means ọmọ bẹ̀tà is different. Bàbá ọmọ bẹ̀tà. Tómi já pàṣẹ page ní àdúrà. Rárá. I think by now I don convince una say na me win 1 million. Abeg o, help your teacher for house o, abeg. God bless you na, abeg. Senator, declare me the winner. Come, come. Declare me the winner, abeg. Declare me the winner.
Ladies and gentlemen, the winner for climbing on speaker and dancing is Small Doctor. Only for speaker is the dance, man. They climb speaker.
They no go present check.
My brother, now you supposed to dance to these people money. Now you supposed to dance to these people.
They bring the check already now.
Yeah, this one a paper check, not the real check. Ladies and gentlemen, another round of applause for Small Doctor. That's one musician I love so much. Now, ladies and gentlemen, we're not going to take much of your time.
Ẹ̀yin tèmi nílé, orúkọ tèmi ní Small Doctor Ọmọbẹ̀ta Akéwèjẹ Ọ̀gálámọ̀yá teacher. Àwọn àmì fún TVS, yeah. Ìdíje ijó, yeah. Àwọn àmì and ìyanu tí ń ṣẹlẹ̀ nílé already, ọmọ.
Everything popping already, man. So àwọn àmì láti wá support ọmọ great performance coming, man. Ìyanu máa ṣẹlẹ̀ all the way. Ẹ ṣáà mọ̀ Agége wa ó ṣe gbéra kí la rí gbọ́ nǹkan tẹ́ rí gbọ́ náà nìyẹn ó ní ẹ.
Thank you.
End was whack. Like, how could you end the dance like that? I'm angry.
You wanted to rest.
No, Alex, that's a dance drama. That's a dance drama.
Can you, even the other one tried to shoot himself.
You dey resurrect yourself.
Then like, die, let me now die. Oh.
Like Nollywood movie.
Not. You were checking to be sure others were dead before you die.
Alex, are they dying?
They didn't die. When you started this dance, I could see, like, at a point, I was looking at you guys, your facial expression, everyone was following, we were confused, but at a point, all of you lost the expression. Nobody was bringing any facial expression to the dance. Your costume was nice. With the borders on your face, I felt this should be a very scary dance. Everyone should be able to connect. You in the middle, at some point, you lost all your energy. You were just tired. Your head movement was like, I beg, maybe we just finish this dance, make I take come out. And that was bad. You ruined your whole dance with the ending. You ruined your whole costume with losing your expression. I'm angry that you ruined this kind of nice dance with this whole thing.
Oh, it paid me. Oh.
But you can do better.
But to be frank and candid here, you guys really tried. Omo. Again, sir, if you now spend money for off-white, yeah, no, na big cost. Why did you laugh? What did you do for? Like, you guys really tried, but the end was it past tense or what is which one is it, okay? He kept the beginning. Yeah, let me use that English. It was the wackest I've ever seen. It's the wackest I've ever seen. Trust me, man. Because I believe you guys should just boom, make this egg when they shout, no hit me since. Make you just make everything just scatter. Make we rearrange them. You know get. But you guys, the energy at first, you can try it, but at the end, and it can't be like masquerade again. But nice one, bro. God bless you, man. Keep it up, bro. You know my share, trust me.